Ojúmọ́ àlàáfíà. Mo tún kí gbogbo ẹ̀yin brothers, ẹ̀yin sisters, àti gbogbo ẹ̀yin daddy and mummy, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re Yorùbá, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá mọmú láyà yín, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún, tí ẹ̀ torí pé Ọlọ́run ṣẹ́gi ọlà fún yín, kẹ́ wá mú ọ̀rọ̀ Yorùbá yẹpẹrẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti yó, ṣùgbọ́n tí yíyó yín tí ò jẹ́ kẹ́ ẹ gbàgbé ilé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lọ́kàn wípé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní, torí ẹ̀ lẹ́ fi dìde sọ̀rọ̀ Yorùbá, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ìtura fún gbogbo ọmọ Yorùbá, àtẹni tó fẹ́ràn Yorùbá, àtojúlówó ọmọ àtọmọ àlè, mo kí yín, yóò dára fún yín. A kú ìsinmi èní. Ẹ̀yin ọmọ nísinmi ní gbogbo ọ̀nà, lórí iṣẹ́ yín, ẹ̀ nísinmi nínú ilé yín, lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí ìjáde yín àti ìwọlé yín, ẹ máa nísinmi. Ọ̀tá yín ò ní nísinmi. Èpè kọ́, mo ń bọ̀ yín tí dé bọ́dà mi tó béèrè nọ́mbà yẹn. Ire lójú owó rí, ire àti ìfọ̀kànbalẹ̀ yóò máa tọ̀ yín lẹ́yìn ní ọjọ́ ayé yín gbogbo. Ìbànújẹ́ ò ní wọnú ilé yín. Ẹ jẹ́ máa bá mi tẹ love and like, love and like. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Sunday, olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọmọ yín ni, brothers yín ni, àbúrò yín ni. Mo kí yín, mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Yóò dára fún yín, ojú òní tì yín. Ìrìn àjò wa nínú ayé yìí kò ní mú ìnira dání. Ẹ ní fa ìsàn lùgbà. Bó ti wù kábúrú ó kéré tó, ẹ̀yin ò ní bá wọn nípìn nínú ẹ̀. Èkìtì á ní àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín. Ẹ gbọ́dọ̀ tàbí tí Yorùbá bá tiẹ̀ pèèyàn ní ọmọlúàbí, ṣé n tà ń pè ní ọmọlúàbí yẹ akàndédé máa ń lẹ̀ mọ́ èèyàn lára ni? Àbí tá a bá ti rí èèyàn lójú pópó, tàbí tẹ́nìyàn bá jókòó níbi iwájú ilé ni, níbi iṣẹ́ ni, tá a bá dẹ̀ ti rí báyìí ni pé ọmọlúàbí lélẹ́yìí. Ó ní mo fi wá láàárọ̀ pé kí ni ìwúlò orúkọ nínú ayé ọmọ Yorùbá? Orúkọ ènìyàn á máa mú kẹ́pẹ́ ènìyàn ní ọmọlúàbí. Orúkọ ènìyàn máa mú kí a máa sọ fún ọmọ yìí, ọmọ tó ṣe é fi yangàn láwùjọ ni. Mo sọ lánàá, in old Ondo State, ìkankan wà tó ṣe pàtàkì tí wọ́n máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ní ọ̀dọ̀ wa ń bíbà yìí. Bóyá torí ẹ̀ ní ò jẹ́ kí Ondo àtèkìtì ó fi bẹ́ẹ̀ lówó rẹpẹtẹ, òun náà ní orúkọ. Orúkọ ṣe pàtàkì. Ní àná, mo lórí ọ̀fẹ́, mo jáde lọ, àwọn ọmọ kan ṣeré. Ìkan sọ wípé ìwọ o, ìwọ ló máa ṣe mú ìwọ authentic, ìwọ máa act bí Fádèyí. Ẹni èyí tó sọ pé ó máa act bí Fádèyí ló bá yarí: "Mi ò ṣe Fádèyí ń tèmi, mi ò ṣe Fádèyí, mi ò ṣe Fádèyí, mi ò ṣe Fádèyí, mi ò ṣe Fádèyí, màá ṣe Jẹ̀lílì, mi ò ṣe Fádèyí." Kí ló mú tọmọ yẹn sọ pé òun ò ṣe Fádèyí olóró? Torí pé ó mọ̀ wípé ìwà ìkà ní Fádèyí olóró ló mọ̀ Fádèyí olóró sí. Orúkọ yẹn òun rí jẹ́jẹ́ torí pé ìwà tó bá lọ́wọ́ Fádèyí olóró. Let me give you one example again.
Ọba kan wà lẹ́nu ọjọ́ 3 yìí tí wọ́n ń ṣòwò ẹ̀ lórí social media lérí Kwara State. Ó ní nígbà tó ń máa jọba, Amẹ́ríkà ló wà. Òun ní kẹjọ sign agreement pé oṣù 6 nílé, oṣù 6 lájò. Àwọn ará ilé gbà. Bàbá yẹn lọ, á lọ wa mọ́tò, àwọn mọ́tò ńláńlá yẹn lọ́rì, á lọ wà l'Amẹ́ríkà. Tó bá kówó ẹ̀ wálé, ó fi ń ṣaráàlú lóore, ó tún fi ń ṣe ẹbí ẹ̀ lóore. Ẹ wá wo gbogbo àwọn aráàlú tán interview, kò sẹ́ni tó sọ̀rọ̀ bàbá yẹn ní búburú, torí pé ó ti ní orúkọ rere ńlẹ̀ di àwọn ọmọ ẹ̀. Ọba kan náà wà ní Ọ̀ṣun State, Ọba Ìlá. Owó ara ẹ̀ ló fi kọ́ ilé ìwé, ó tún ṣe tíṣà nínú ilé ìwé ọ̀hún, kò gbowó. N tá à ń pè ní orúkọ rere nìyẹn. Ìran Yorùbá gbàgbọ́ pé orúkọ ẹni tí ò bá ti bàjẹ́, àrọ́mọdọ́mọ ẹni máa rí lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tó sọ wípé we should not fight náà fi sọ wípé ìjà ò dọ́là, orúkọ ní sọ ni. Ènìyàn mi àjàjà mi á borúkọ ẹ̀ jẹ́. Nínú ìrìn àjò ìjàngbara tá a wà yìí, àti rẹ́ni tó borúkọ ẹ̀ jẹ́, tá a sọ pé lágbájá ee tó bá bá ṣe pọ̀ ń bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀. Adẹ̀ ti rí lágbájá tó ní kó má sọ̀rọ̀ wọn wo ibi tó dáa mọ́ òun ló wà yẹ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà á dá wọn, á gbé wọn kalẹ̀. Bóyá kí n sọ pé bí Ọlọ́run ṣe dá wọn ni pé kẹ́sà máa ba ohun tó dára jẹ́. Tẹ́bárẹ́ni tó ṣe nǹkan rẹ̀, inú wọn yìí dùn sí. Tẹ́bárẹ́ni tó tẹ̀síwájú, bíi pé kó jẹ́ àwọn, kó jẹ́ àwọn ni, wọ́n á wá máa gbèrò láti borúkọ irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ó ló mú mi lọ sọ́dọ̀ obìnrin kan lánàá, ó ti bú mi rí. Bàbá Èkìtì, àwọn tó ṣe Yorùbá Nation, ó lè ní wọ́n pè ní ọmọ ọba, ṣé ọba ńlá àbí kí ló ń ọba ń ta àbí ọba ọmọ Òṣùmàrè. Ara àwọn tó dájò tó sọ lẹ́nu nìyẹn. Ọdún wọn sọ wípé it's not a full Yorùbá. Nígbà tí èèyàn bá dìde tó ń porú Sunday Ìgbòho ní Fúlàní, nígbà tí èèyàn bá dìde tó sọ pé Sunday Ìgbòho yìí sọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn ò ní mínì, torí ẹni bá wo program yẹn lánàá mọ̀ pé Àràbù, he did not have sense. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ èèyàn kan, ó ní ká lọ wá Tòkùnbọ̀ ẹ̀jì, Tòkùnbọ̀ brain kẹgbẹ́ sí lórí. Ohun tá à ń sọ ni wípé àwọn ò bẹ́nikẹ́ni jà. Mo dẹ̀ sì ń challenge all the OPC member till today. Mo ń challenge wọn. Challenge tí mo ń challenge wọn kì í ṣe tìjà. Ẹgbẹ́ audio tàbí fídíò ibi tí Sunday Ìgbòho ti ń bú Ìbà Gani Adams, tó ti ń bú Gani. Ẹgbẹ́ audio yẹn síta pé òun lélẹ́yìí, ohun tàbí kó àgẹ́sì Sunday Ìgbòho rèé, ohun tàbí attack Sunday Ìgbòho rèé, ohun tó sọ fún ọ̀gá wa rèé, orúkọ tó pe ọ̀gá wa rèé. Ẹ gbé kí gbogbo àgbáyé kí wọ́n fetí gbọ́ báwa ṣe fetí gbọ́ ti Gani. Ìjà ìbílẹ̀ ń jà. You did not have evidence. Èyí tí ẹ rí gbé jáde, tí David Hamilton bá yín gbé jáde, Sunday Ìgbòho ń pèsè Gani bẹ́ẹ̀ ni. Téèyàn kan bá jáde síta pé Sunday Ìgbòho Fúlàní ni, tó dẹ̀ dìde tó ń bá wa lé Fúlàní, tí Fúlàní ń sọ wípé tó ń bá gbórúkọ Sunday Ìgbòho, ẹ̀rù á bá òun, òtútù á mú un, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo eléyìí tó sọ sí ìyá Sunday Ìgbòho, sí àwọn ọmọ Sunday Ìgbòho, Yorùbá wípé bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́fẹ́ lẹ́pẹ́ tinú ẹran bá máa àwádẹ́ mọ̀ pé inú Sunday Igboho mọ́ sí ìran Yorùbá. Ìwọ ọmọ ìrankíran tó ò nílé, ẹ̀yin ọmọ Ìlàjẹ, torí mo mọ̀ pé ọmọ Ìlàjẹ yìí dalẹ̀. Ẹ̀yin ọmọ Ìlàjẹ, ìkan nínú ọmọ àlè lára yìí ti dìde. Ìkan nínú ọmọ àlè Ìlàjẹ ti dàgbà tó ń sọ kótókótó káàkiri. Bóyá òtútù ibi tó wà ló fẹ́ sí lórí ní ò jẹ́ kó ní àgbékalẹ̀. Tó bá jókòó, kéènìyàn tó jókòó kó tó sọ̀rọ̀, kó ronú dáadáa tí ó lè gbà. Ẹn Sunday Igboho kàwé, Sunday Igboho ṣe kíní kan, kò ràn wá. Bẹ́ẹ̀ bá ní Sunday Igboho yìí ṣọmọ Yorùbá, pọ́mọ Ghana ni, we love him. Ṣé gbọ́ mi? Kẹ́ẹ̀tì ẹ̀ sọ pé bàbá mẹ́ta ìyá kan ló bí Sunday Igboho, we love him, we love him. Orí ló ní ṣe, you are welcome. Dára fún yín, ìyá mi. Kẹ́tì ẹni Sunday Igboho mọ̀ ìyá ẹ̀, kò mọ bàbá ẹ̀, we love him. Torí nígbà tí ojú pọ̀ ìran Yorùbá, Sunday ọmọ Adéyẹmọ dìde. Tí Gani Adams ò bá gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò that they claim that is the leader of Yorùbá warrior, kò sẹ́ni tó máa képe o, kò sẹ́ni tó máa dárúkọ Gani Adams pé dìde, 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 ó yá, ó yá o, Fúlàní pa wá o. Tí yóò bá gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò, nobody know Gani. Kò sẹ́ni tó mọ Gani. Àwọn bàbá wa ní ká má jà nìyẹn, àdẹ̀jà. Ṣùgbọ́n tá à ń sọ náà ni wípé ohun tó sọ nípa olóyè Chief Sunday Igboho, it should come out. A nílò evidence torí orúkọ ṣe pàtàkì nínú ìran Yorùbá. I know Yorùbá people, Yorùbá tó gbọ́n. Ìyẹn 20 ọdún a máa gbóni lọ, a máa jóni lọ́wọ́ lọ́dọ̀ Yorùbá. Yorùbá ló ní ìtàn, Yorùbá ló ní àṣà, Yorùbá ló ní àfiwé, Yorùbá ló ní ọ̀rọ̀ àyálò. Ọ máa gbọ́ ọmọ lágbájá wà ló mọ ọmọ lágbájá ni ó mọ. Àgàgà kọ́mọ yẹn wá lọ stubborn díẹ̀. Ìwà bàbá ẹ̀ ló wà nù ẹ̀, ìwà bàbá ẹ̀ bí ó mọ ọmọ Sunday Igboho. Ṣèbí bàbá ẹ̀ ló pa Bọ́lá Ìgè? Ṣèbí bàbá ẹ̀ ló pa, bàbá ẹ̀ ló pa, bàbá ẹ̀ ń pààyàn ṣe débi ẹni pẹran ni. Yorùbá nìyẹn. Òun ní Yorùbá fi sọ wípé tọmọdé ò bá bàtà á bá àrọ́bá, àrọ́bá ni bàbá àtàn. We are not ready to fight anybody. Olo ọmọ ọmọ Ọbàtálá, come out again, cause every one of us. Wọ́n ti gé Àṣàkẹ́ wa létí lọ. I have told ìyá mi Yorùbá Wuyì, he should leave you alone. Leave her alone. Ìyá Yorùbá Wuyì, leave her alone. Tẹ́ bá ń bá ọlọ́gbọ́n sọ̀rọ̀, ẹ mọ̀ pé ọlọ́gbọ́n lélẹ́yìí. Tẹ́ bá ń bá olóye sọ̀rọ̀, ẹ mọ̀ pé olóye lélẹ́yìí. Tẹ́ bá bá ẹni tó ní ìmọ̀ àti òye àti àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ mọ̀ pé yẹ ẹ̀. So ọmọ Ọbàtálá did not have sense. Leave her alone. We are not ready to fight anybody. We are not ready to fight any Yoruba again. What we are stand for is our freedom. And we will not allow anybody to tarnish image of Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Torí nígbà tá a nílò ìrànlọ́wọ́ that òjò ikú ń rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí ọmọ Yorùbá, Gani Adams kẹ̀yìn sí wa ni. Orin tó ń kọ fún wa náà ni wípé Yorùbá ò ṣeé jà fún. Orin tó ń kọ fún wa náà ni pé Yorùbá ò ṣe é kúnnu, kò ṣe é nu ẹnu fún. Orin tó ń kọ fún wa nìyẹn pé má máa jà fún Yorùbá. Ó ìtúsọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé Yorùbá nìyẹn, Yorùbá burú, Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é nu ẹnu fún. Ẹni tó dẹ̀ sọ pé òun máa nu ẹnu fún Yorùbá o, àdàkẹ́ sọ pé Yorùbá ò ṣe é jà fún, òun máa jà fún Yorùbá.
Tó dẹ̀ ń jà lọ́wọ́. Ijó wa ti dijó àjọjó, àwẹ̀ wa ti dàwẹ̀ àjọgbà. Àwa Yorùbá àti Sunday Ìgbòho àtijọ́, ó ti di símẹ́ǹtì tó dá papọ̀ mọ́ yẹ̀pẹ̀ tí ò sẹ́nikẹ́ni tó lè yà wọ́n mọ́. So we did not ready to fight you. Continue. Bó bá tún di èní, Ọlọ́run á tún máa fún ẹ lórí ọ̀fẹ́. Jáde síta kó tún bú bàbá Akíntóyè náà, bú Sunday Ìgbòho, bú Yorùbá Wuyì, bú Yèyé Dára, bú Kóìkí, bú Ọmọlúkà, bú bàbá mi Fàtáyé Ògúnríbidó, ọmọ borí owó, all the Yorùbá media, kó máa kì wá lórí. Even if you can ask for our oríkì, kó fi bú wa dáadáa. We are not have time for you. No more time for nonsense. But your Ààrẹ Ọ̀nà Kakanfò that you are defend must come out and clear that name. We need evidence. Láì jẹ́ bẹ́ẹ̀, àṣà Gbẹ́ngà Adébóyè ni a ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwa ò lè gbà kẹ́ borúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Àwa ò lè gbà kẹ́ borúkọ olóore Yorùbá jẹ́. Ẹ̀yin òróore kankan ṣe fún ìran Yorùbá. Ẹni tó tún ṣoore fún ìran Yorùbá, ẹ fẹ́ dá lọ́wọ́ dúró. Yorùbá ní pé kò ṣe kò jólúrè ṣe, ó gbọ́kọ́ olúre, ó gbàdá olúre, ó fi kọ́gi. We will not allow that to happen in Yorùbá anymore. À ń sọ fún yín pé Yorùbá tòde òní, ó ti yàtọ̀ sí tìtànà. Yorùbá tòde òní, we are ready to fight for our glory. We will not allow any one of you to damage the image of our heroes. Bẹ́ẹ̀ bú wa jù bẹ́ẹ̀ lọ, we did not have time for you. But Gani Adams gbẹ́dọ̀ jáde síta, torí ó pe àwọn èdè kan, ó sọ time tí Sunday Ìgbòho kúrò nìbàdàn tó lọ sí hòtẹ́ẹ̀lì Attorney General, Chief of Staff lẹ́kọ̀ọ́, tó lọ gba. Ah, oh my God! Yorùbá ní parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Bàmí ambassador, olówó orí ọkọ̀ òrèǹté, yóò dára fún yín. Ẹ kú ìsinmi èní. Níbi gbogbo ẹ máa ní ìṣẹ́gun ni. Ẹ ṣẹ́gun ọ̀tá alé, ẹ ṣẹ́gun ọ̀tá òde, ẹ ṣẹ́gun amọ́niṣe ni. Ẹni bá péré yín níbi àṣàṣì, kó padà sórí alásàṣì, ibi kó padà sórí oníbi. Bàmí ambassador, you are welcome. Ó lóun mọ time tí Sunday Ìgbòho kò ní Ìbàdàn tó lọ sí hòtẹ́ẹ̀lì Chief of Staff Lagos State, Táyọ̀ Àyìndé, àbí ṣé mo gbà á? Tẹ́jọ́ negotiate. Ó ti kọ́kọ́ sọ wípé nobody, Tinubu, kò sẹ́ni tó Sunday Ìgbòho ní nọ́mbà Tinubu lọ́wọ́. Tinubu dẹ̀ ti rán Àyìndé lẹ̀, bá mi fún Sunday Ìgbòho ní 50 million tó máa fi pa Bọ́lá Ìgè. Owó iṣẹ́ ẹ̀ nìyẹn, 50 million nígbà yẹn náà, 50, 20, 21 years ago, it's more than 25 years ago. Kì í ṣòwò kékeré. Ah, 50 million yìí ṣòwò kékeré. Ó wá ní Àyìndé náà dọ́gbọ́n, ó yọ 5,000, 5 million nínú owó. Ẹ máa ń gbọ́ o. Ó yọ 5 million nínú owó yẹn, ó fún Sunday Ìgbòho ní 45,000. Sunday Ìgbòho tí ò ní nọ́mbà Bọ́lá Ahmed Tinubu ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ìgbà tí Sunday Ìgbòho wá jáde ní hòtẹ́ẹ̀lì, ó wá pe Bọ́lá Ahmed pé, "Bàbá, see your work has done. Táyọ̀ Àyìndé ti fún wa ní 45 million." Ah, Tinubu wá padà wá pé Táyọ̀ Àyìndé, ṣèbí 50 million mo ní kó fún Sunday Ìgbòho, why 45 million? Irọ́ ń parọ́ fúnrọ́. Let me tell you one thing. Ẹni bá ti ń defend irọ́, ẹ mọ̀ pé òun gangan ń wẹ̀, oúnjẹ ó ń mu nínú irọ́ ni. Ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ọ̀rẹ́ mi jọ mí, èmi náà jọ ọ̀rẹ́ mi. Anybody tó bá ti ń defend irọ́, ẹ mọ̀ pé òun náà ń wẹ̀, oúnjẹ ó mu nínú irọ́ ni. Bàbá kan wà, London ló wà.
Bàbá yẹn ní primary school ló ń kà ní Nàìjíríà ń bí báyìí tó ti wà ní England. He was now a professor. Ó ní bàbá Èkìtì, ó ní, "I salute Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà." Mo wá ní, "Sir, as a professor." Ó ní ọgbẹ́ ìwé làwọn ní, ṣùgbọ́n ọgbọ́n àmútọ̀run wá ó ń bẹ lórí Sunday Ìgbòho tọ́lọ́run ọba mi fún yàn tí kì í ṣe ọgbọ́n ìwé, ọgbọ́n jìbìtì, ọgbọ́n olè, ọgbọ́n irọ́. Ó ní ọgbọ́n Ọlọ́run. Ẹ lè gbọ́ wá lẹ́nu Sunday Ìgbòho. Àwa ti sọ fún pé kó má sọ anything. Ẹni tẹ́ sọ pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ló ń lo Nàìjíríà, ó gbàrà bó ṣe dé sí Ṣakí nígbà tó wá fẹ́ jòkú ìyá ẹ̀, ariwo tó pa náà ni pé Nàìjíríà ò lè work, Nàìjíríà is a scam. Tó bá dẹ̀ jẹ́ pé Tinubu ló ṣiṣẹ́ fún, ṣé ó yẹ kó tún sọ yẹn? Ó tún dé palace ọba Oníbodè of Ìgbòho land, Nàìjíríà ò lè work. Torí pé ẹ̀rọ rọ̀ sọ ni Gani tí ò ṣiṣẹ́ fún olóṣèlú ìsókè, ṣùgbọ́n orúkọ Sunday Ìgbòho number one. Bọ́lá Ìgè ó ṣe pàtàkì. Mo ṣe gbà pé ẹ̀jẹ̀ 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 aláìṣẹ̀ kò ní lọ láì gbẹ̀san. Èmi gbà pé ẹ̀jẹ̀ Bọ́lá Ìgè, bàbá Bọ́lá Ìgè ló ń dìde nínú ilẹ̀ tó ń ké fún oró ẹ̀san after 21 years. Mo gbà pé òjò ẹ̀san ló fẹ́ rọ̀ lọ́wọ́lọ́wọ́ that make Gani jẹ́ ká mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Ó gbọ́dọ̀ jáde síta kó wá ṣàlàyé fún wa, torí ìrìnjú Awólọ́wọ̀, bí bàbá Akíntóyè ṣe ń jẹ́ iṣẹ́ Awólọ́wọ̀ fún ìran Yorùbá lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni Bọ́lá Ìgè ṣe ń jẹ́. So òun la fi sọ wípé Gani gbọ́dọ̀ jáde síta to explain some things tí o tó ṣókùnkùn fọmọ Yorùbá, kọ́mọ Yorùbá ọmọ. And I thank God for the life of the Dauda Àsìkòláyé, the bọ́badẹ bàrẹ̀dámọ̀ràn òsì ààrẹ, tó sọ pé gbogbo ohun tí Gani sọ òdodo ni, pé Gani yìí parọ́. Bó jẹ́ irọ́ ló pa, bí ò jẹ́ irọ́ ló pa, he should come out and tell us bí ibi tí wọ́n ti ṣe meeting tó ti gbé iṣẹ́ yẹn fún Ìgbòho láti lọ pa Bọ́lá Ìgè. Ó dẹ̀ ti jẹ́ ká di mímọ̀ pé iṣẹ́ agbanipa ni Sunday Ìgbòho ṣe jẹun, pé àkàìmọye àwọn ẹ̀mí tí Sunday Ìgbòho ti pa. Ìyẹn ni wípé ó mọ Sunday Ìgbòho dáadáa. And I use this opportunity to call the federal government, Nigeria government. Weakness kan ti ní ẹ ti ní lọ́wọ́ case bàbá Bọ́lá Ìgè ẹ̀ ń ṣe ẹ̀rí ẹlẹ́ǹwá ẹni tó pa látijọ́ yẹ ẹ̀rí. Gani dẹ̀ láwọn mọ̀. You should invite Gani now to come and explain to all the Nigeria bí odidi Attorney General Federation ṣe lọ bẹ́ẹ̀, number ṣé number 3 àbí number 4 citizen bó ṣe lọ piam. Gani mọ̀ ọ́n. Àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu di Jagaban, wọ́n lẹ́ ní àwọn ẹgbẹ́ tẹ́ ẹ máa fi ń pààyàn kiri. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ló sọ, èmi kọ́ ló sọ, èmi kọ́ ló sọ pé Bọ́lá Ahmed ní àwọn tó pààyàn o. Gani ló sọ, Gani ló sọ pé Tinubu láwọn tó rán níṣẹ́. Bàbá Bọ́lá Ahmed, the president of Nigeria, bí bàbá ti lóhùn ò wo social media. Ṣèyí Ìyálọ́jà general, wọ́n lọ́ máa pààyàn lẹ́yìn náà. Ìyálọ́jà ó tún wá lọ jẹ́ ìyàwó wa lẹ́kìtì. Ó mà ga o. Wọ́n pe odidi àná mi lé apààyàn. Àná wa lẹ́kìtì, Bọ́lá Ahmed Tinubu, Ṣadé Tinubu, Ṣèyí Tinubu, those people that claim that they love Tinubu, Ìgbà yìí ló yẹ ká mọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn Tinubu, tó bá jẹ́ pé lóòótọ́ ni Tinubu yìí ṣe apààyàn tí ì ṣọ̀daràn, ó yẹ kẹ́ ti jáde. Ìtìjà kọ́. Gani must explain some things for the Yorùbá race. A fẹ́ mọ̀ tí jẹ́ òtítọ́ ọ̀rọ̀. A fẹ́ mọ̀ ohun tó ṣe kí ni tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ó ti pẹ́ tó ti pààyàn ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé àní àlọ́ la máa rí, àní ràbọ̀. A kàn máa gbọ́ pé àwọn ọlọ́pàá ṣe ìwádìí, àwọn ọlọ́pàá ṣe ìwádìí. Lẹ́yìn ìwádìí náà, àní rónkóhun, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ní this time around, a fẹ́ rí ibi tẹ́lẹ̀ máa wọlé sí. All the Yorùbá pátá, nílé lóko lájò, wọ́n ní interest lórí case pé àwọn fẹ́ mọ ẹni tó pa Bọ́lá, tó pa Bọ́lá Ìgè. Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ lódodo bàbá Tinubu ló lọ Sunday Ìgbòho kan lọ assassination bàbá wa Bọ́lá Ìgè, ẹ jẹ́ ká yé o mọ̀. Bọ́ èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Gani ló sọ bẹ́ẹ̀ o. Ara nǹkan tá ní kí Gani wá explain fún wa nìyẹn. Gani must defend himself. Òun náà gbọ́dọ̀ clear orúkọ ẹ̀. Bó jẹ́ pé àwọn òkè irọ́ ló pa, kò rí bẹ́ẹ̀. Orú àwọn tá a sọ̀rọ̀ pé Sunday Igboho kọ́ ló pa Sunday Igboho, iṣẹ́ pààyàn. Bóyá àwa náà ń borúkọ Gani jẹ́ ni, Gani náà gbọ́dọ̀ jáde síta kó wá ṣàlàyé. And Gani will explain something to us. Dáúdà Alákàá tó pa ní ọ̀rẹ́ méjì nìbàdàn, Gani gbẹ́dọ̀ sọ ikú tó pa fún wa. Dáúdà Alákàá tó pa ní ọ̀rẹ́ méjì nìbàdàn, tí n bá lọ́dọ̀ ọ̀fẹ́ máa gbé bàbá kan wálé ni. Bàbá yẹn ló máa dárúkọ ara òun. Èmi ni mò ń sọ wípé we are not ready to fight anybody. Just clear the Sunday Igboho's name, ló bá tán. Torí a níbi ire làwa. We have vision, we have mission and we have focus, we have determination pé àwa fẹ́ fi nǹkan tó dára lẹ̀ fún àwọn ọmọ tó bọ̀ lẹ́yìn. Láyé àtijọ́, àwọn bàbá wa wá ní ẹ̀kọ́ ìwé ní ogún tó ṣe pàtàkì tá a lè fọ́mọ tí ó wúlò fún lọ́jọ́ ọ̀la. But lóde òní, a fẹ́ fún àwọn ọmọ wa ní nation títí wọn, a fẹ́ fún wọn ní orílẹ̀-èdè títí wọn tí wọ́n fi máa pàṣẹ, tí wọ́n dẹ̀ máa jẹ ìgbádùn ilẹ̀ náà, ìgbádùn táwa ò rí jẹ, a fẹ́ fáwọn ọmọ wa. So a níbi ire làwa, àwọn ò níbi ire. That is why we say we did not ready to fight anybody. Ẹ̀yin OPC tẹ́ ẹ̀ ń kọ lẹ́tà ìjà sí èmi, you will continue attack me, I will not answer you. Ẹ̀yin tẹ́ ń pàdé mi lọ́nà, ẹ a máa nà ẹ́ ní, a máa nà ẹ́ lóògùn. Tẹ́ bá ti nà á, tó bá ti ṣiṣẹ́, Ọlọ́run fún yín ṣe ni. Ṣùgbọ́n kẹ́ tó ti ṣe, ẹ jẹ́ mo yóò yà, ẹ jẹ́ kí ni mo yóò yà. Èmi ti sọ fún yín tó dẹ̀ dá mi lójú. All those people call themselves OPC Gani, tẹ́ ẹ attack, tẹ́ ẹ antagonize ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá, bẹ́ẹ̀ jáwé bẹ́ẹ̀ wágbò ní ilẹ̀ Yorùbá, kò ní gbà fún yín. A máa ṣiṣẹ́ lòdì fún yín ni tí àwọn onílẹ̀ ti fàṣẹ sí, ẹni tó dá ayé àti ọ̀run gan ti fàṣẹ sí. Ẹ lè máa tako ilẹ̀ kẹfẹ́ mú ohun tó jáde, ohun tó dára jáde nínú ilẹ̀ yẹ kó ṣiṣẹ́ fún yín. Orúkọ Sunday Igboho la ló ṣe pàtàkì, torí Yorùbá máa ń ka orúkọ kún. Orúkọ ó ṣe pàtàkì. Ìlú kan wà tó jẹ́ pé ìdílé mẹ́ta ló ń jọba ńbẹ̀. Lẹ́ni méjì ló kù tó ń jọba ńbẹ̀. Wọ́n àwọn méjì yẹn ń rotate láàrin ara wọn ni. Kí ló dé tó fi mú ìkẹta kúrò? Àwọn ọmọ ìkẹta, ẹbí kẹta yẹn, wọ́n dìde, wọ́n fẹ́ máa jà fún lẹ́nìí.
Ó dẹ̀ méjì tán lọ sí kóòtù tán lose. Ìlú kọ̀ wọ́n pé nǹkan báyìí, nǹkan báyìí làwọn bàbá wọn ti ṣe. Wọ́n ti borúkọ ẹbí yẹn jẹ́, ògo ẹbí yẹn wọ́n ti nípa ìwà búburú wọ́n ti sọnù. Má torí pé o fẹ́ gòkè, má torí ìlara, má torí ìwà ìgbéraga àfẹ̀mí àfẹ̀mí pé ọ̀ǹtí tó bá mú ènìyàn kan tó bá ṣubú kí wọ́n tó gòkè. Sunday Ìgbòho dẹ̀ rí ti yín rò láfi. Mo tún sọ lẹ́ẹ̀kan sí wípé tẹ́ bá ní audio tàbí fídíò níbi tí Sunday Ìgbòho ti ń bú Ìbà Gani Adams, ẹgbọ́n náà, kí ló fa gbọ́n mi sí omi òtó tí ẹ̀yin OPC jáde síta tẹ́ ẹ̀yin attack Sunday Ìgbòho? Kí ni Sunday Ìgbòho ní ká ẹ má ṣe? Ẹ̀yin lẹ sọ wípé ẹ ti ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ ti ń sọ tipẹ́. Dáúdà àsìkò láyé ọmọ ìrankíran, ó lóun ti ń sọ Sunday Ìgbòho tipẹ́tipẹ́. Ọmọ Òde Òmu ni. Full story family ẹ wà lọ́wọ́ mi. Mo fọ Ọlọ́run tó láyé àti ọ̀run ṣe de. Dáúdà àsìkò láyé tó pera ẹ̀ ní olòṣì ààrẹ, ọmọ kékeré ni, kò jáde ní ilé rẹ̀ lójó dàbí àgbàlagbà. Your full name, story family ẹ wà lọ́wọ́ mi, but I don't need it. Wọ́n ti gbé wá àrà tí bàbá ẹ dá, but I don't need it. Àwọn bàbá wa ti ní pé ká jẹ́ kó gun omi. Adẹ̀tí sọ fáwọn bàbá, we are not ready to fight anybody, but they must clear the name Májàsọ́lá. Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni Májàsọ́lá jẹ́ apààyàn, kán wá sọ síta with evidence, torí orúkọ ṣe pàtàkì. Ìwúlò orúkọ nínú ayé ọmọ Yorùbá, tó bá ti ń gbọ́ ọmọ tani, ọmọ lágbájá, ọmọ lágbájá, òun ní Yorùbá fi ní oríkì. Wọ́n á kì ẹ́ lọ sílé bàbá, wọ́n á kì ẹ́ lọ sí ilé ìyá. Ẹnì kan wá jáde kan wá kí oríkì ara wọn. Orúkọ Sunday Ìgbòho ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá, torí pé ó dìde, ó gbà wá nígbà ẹ̀rùn, ó gba Yorùbá nígbà ẹ̀rùn. Sunday Ìgbòho ti yó ohun gbogbo tí ẹgbẹ́ ẹ̀ ń ṣe ló ti ṣe, ó tún ṣe ju ẹgbẹ́ ẹ̀ lọ. Kò torí pé òun ti jẹ yó kó sọ wípé kí ẹ jẹ́ kí wo Fúlàní á pa àwọn ẹlẹ́ni tó fẹ́ pa. Ó máa sọ pé Fúlàní ò lè dá òun lọ́nà, kò lè dá àwọn ọmọ òun lọ́nà. Níjọ́ tí mi kọ́kọ́ máa wọlé, tẹ́ kọ́kọ́ máa tọ́lọ́kadà yẹn máa gbé mi wọlé Sunday Ìgbòho, mo wọlé, mo jáde, mo ní, "Ọ̀gá ọlọ́kadà, ẹjọ́ ẹ wá." Mi ò sọ pé mò ń lọlé senator, mi ò sọ pé mò ń lọlé olóṣèlú. Sunday Ìgbòho onílé Májàsọ́lá náà nìyẹn. Gbogbo ohun tí ènìyàn wá láyé lọ́lọ́run ọba mi ti fún. Kò torí ẹ̀ kó tó kó náà máa kó máa kọrin pé Yorùbá ò ṣe é jà fún, ẹlẹ́nu méjì ní Yorùbá, Yorùbá ò ṣe é nu ẹnu fún. Orin tí Gani ń kọ fún wa nìyẹn, tí Ààrẹ Ọ̀nà Kakanfò yín ń kọ pé Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é nu ẹnu fún. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni bá ní kí Yorùbá ó ní má ní sinmi, òun náà ò ní ní sinmi tọmọtọmọ tayátayá. Ẹni bá ní kí Yorùbá ọmọ ní fọkànbalẹ̀, ilé ò ní ní fọkànbalẹ̀, ọ̀nà ò ní ní fọkànbalẹ̀. Èpè kọ́. And I use this opportunity to call the Ọ̀yọ́mèsì. Ọ̀yọ́mèsì, tí ò bá jẹ́ pé ẹ lọ́wọ́ nínú ìwà àti ìbanilórúkọ jẹ́ tí Gani Adams àti àwọn OPC tán rọ̀gbà yíká, you must come out and do something. Mo ń béèrè question kan lọ́wọ́ àwọn èèyàn wa, lọ́wọ́ àwa ọmọ Yorùbá, àwa tá a lórí pípé, tí ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run jogún ẹ̀ fún wa, àwa tá a mọ̀ bó ṣe ń fetí gbọ́ ọ̀rọ̀, tí wọ́n fi làákàyè gbé ọ̀rọ̀ kalẹ̀. Ìbéèrè mi náà ni pé bóyá kò yé mi tó ni, mo wá rò lọ wájú, mo rò lọ sẹ́yìn pé kí ló dé tó fi wá jẹ́ gbogbo àwọn ẹnikẹ́ni tó bá ti dìde pé òun fẹ́ ṣe Yorùbá lóore, oore tí ò ní tán táyé bá ń jáyé, èyí tó bá ti jẹ́ pé ẹni tó wọ́n sọ pé ìrànlọ́wọ́ Yorùbá lòun fẹ́ dìde fún, ẹni tó bá ti ní àá ògo Yorùbá gbẹ́dọ̀ tayọ̀, Ní Gani Adams ń gbógun tì. Ẹja bira wa léèrè. Ẹ ti gbàgbé bàbá ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá ni pé kí ìran tí ìlú kan bá ti wà tí ò bá ti nítàn, ó ti parun. Tẹ́nìyàn bá dá ti jáde síta tí ń pa ìtànkìtàn, Yorùbá ní ẹni tó bá fẹ́ joyè kó yẹ á pa ìtànkìtàn. Sunday Ìgbòho jìde, ó ní ẹ má pa wá mọ́. Gani gbógun tì í àtàwọn OPC ẹ̀. Ààrẹ òpìtàn jáde síta pé ẹ má dorí ìtàn Yorùbá kodò. Gani gbógun tì í. Ẹ tẹ̀já bira wa léèrè. Yorùbá ní pé èní tèrè jì sọ́fìn, ọ̀la tèrè jì sọ́fìn, ọ̀túnla tèrè jì sọ́fìn. Tójú ò bá ti ọ̀fìn, ó yẹ kó dúró ti tèrè tí ń jì sọ́fìn. Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tó bá dìde gẹ́gẹ́ bí olóore Yorùbá ní Gani máa ń gbógun tì? Ni mo fi béèrè nínú ọ̀rọ̀ mi kan pé ṣé lóòótọ́ lódodo ṣọmọ ọkọ Yorùbá ní Gani àbọ̀ máa lè? Mo dẹ̀ kọ́ kúrò nínú ọ̀rọ̀ mi yẹn pé ọmọ ọkọ gbà mí a máa hùwà bí ọmọ àlè, bẹ́ẹ̀ ládẹ̀rọ̀ máa lè mí tí ọmọ hùwà bí ọmọ ọkọ. We are not ready to fight. Agbára tí àwa ní, Fúlàní tó fẹ́ gba ilẹ̀ wa làwa fẹ́ fi dojú ìjà kọ. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, mo ti sọ́nà ọ̀rọ̀ mi, Sunday Igboho is one of your son. Ọmọ yín ni Sunday Igboho. Tẹ́ bá ti gbà kí àjòjì ó borúkọ Sunday Igboho jẹ́, á kàn yín. Èrèdí táwa fi jáde síta nìyẹn pé orúkọ yẹn wọ́n gbọ́dọ̀ ṣe àfọ̀mọ́ sí. Bó wu bàbá Rasaki Arógundádé, bó wu Táyọ̀ Àyìndé, bó dẹ̀ wu bàbá Bọ́lá Ahmed Tinubu, títí Gani sọ pé apààyàn ni wọ́n ní squad tó fi pààyàn, squad tó fi pààyàn. Ṣùgbọ́n orúkọ Sunday Igboho àwa fẹ́ fọ̀ mọ́ kí Gani jáde síta. Ntọ́dẹ̀ ń sọ náà ni pé kí Sunday Igboho lè káwọ́ kò pé òun ò ṣe Yorùbá níṣẹ́ mọ́, kọ́mọ Yorùbá wa máa bẹ́ Gani. Ìgbà tá a jáde ńgbà yẹn lọ́hùn, ẹni kí Ààrẹ Ọ̀nà Kakanfò wá jagun, ṣé itọ́ ẹnu mi ni máa fi jagun? Kí lẹ ti rà á lẹ̀? Owó wo lẹ ti kó lẹ̀? Ó mọ̀ sọ fún àwọn Yorùbá One Voice pé lọ mú £12,000 wá ń gbà yẹn. Ṣé Sunday Igboho tó lóun ò fowó, òun ò nílò owó, ẹ kàn pàṣẹ fún wa, ṣé ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀yìn nìyẹn tó fi di kẹ́ máa borúkọ ẹ̀jẹ̀, kẹ́ máa lépa kiri, kẹ́ máa lépa ẹ̀ kiri, kẹ́ lẹ́ẹ̀ṣọ́ kiri? Ókè níbi tí yóò sì Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ti máa rí owó agbádá funfun míì rà, Sunday Igboho ti bá bẹ̀ jẹ́. Sorry, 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 sorry. Ẹ lọ wá kúnṣẹ́ yín, ẹ̀yin náà dìde. Tẹ́ bá ṣe normal, ọmọ Yorùbá máa ṣe normal fún yín. Olójú àánú, ẹlẹ́yinjú àánú lọmọ Yorùbá. Tẹ́ bá ṣe ń tán fẹ́, tẹ́yìn náà dìde pé orísun Yorùbá ò gbẹ́dọ̀ parun, ọmọ Yorùbá ò ní jẹ́ kébi ó pa yín. Olójú àánú ni wọ́n ṣe ní kẹ́yìn náà lọ ṣe normal, kẹ́ hùwà bí ọmọ ọkọ. Ẹ yé borúkọ Sunday Ìgbòho jẹ́, ẹ yé borúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho jẹ́. Olóore Yorùbá ni. Sí i lára àwọn tó ṣe, gbogbo àwọn tó ṣe program, 99% of them sọ pé Gani gbẹ́dọ̀ jáde. 99.1%, Gani gbẹ́dọ̀ jáde, ó gbẹ́dọ̀ wá bẹ̀bẹ̀. Gani gbẹ́dọ̀ jáde, ó gbẹ́dọ̀ wá bẹ̀bẹ̀. 99.1% ọmọ Yorùbá, both home and abroad, Gani gbẹ́dọ̀ wá jáde, ó gbẹ́dọ̀ bẹ̀bẹ̀. Gani gbẹ́dọ̀ jáde. Àti ẹ̀rọ àwọn tó sọ pé ṣé bàbá Èkìtì ṣe é ti gbàgbé ni? Ẹ̀ràn létí Onítìrí sọ wípé nígbà tóun àti Gani Adams wà nínú OPC, mo ní òkè. Nígbà tó ti rí pé Dúpẹ́ Onítìrí ti lulẹ̀, Gani náà wá dìde. Everybody, Gani gbẹ́dọ̀ jáde.
Ah, ó gbọ́dọ̀ wá ṣe kíní, ó gbọ́dọ̀ wá apologize. Ṣojú òun tì yín ni ẹ̀yin OPC yìí? Béèrè tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín, kí lè rè ìdí tá a fi dá OPC lẹ̀? Ṣé Gani lẹ búra fún nínú OPC ni? Mo mọ̀ pé wọ́n ní ìbúra wà nínú OPC. It is Gani pé èmi kì yóò da Gani lẹ búra fún? No, fún ìjàgbara ilẹ̀ Yorùbá. I have a brothership, mo ní sister ń bẹ̀, mo ní lọ ń bẹ̀ nínú OPC. Gani kọ́ lẹ búra fún bọ̀, torí jẹkújẹ ní Yorùbá fi sọ wípé ọ̀rẹ́ a máa fọ́ ojú èèyàn. Àrà tó bá wò yín kẹ́ ẹ dá nínú OPC. Ohun tí àwa ń sọ wípé Sunday Ìgbòho, ẹ jáde síta kẹ́ ẹ clear orúkọ yẹ. Ohun gbogbo tí Gani Adams sọ nípa Sunday Ìgbòho, kó jáde síta. Tí ò bá dẹ̀ jáde síta, yóò rí ìjà ọmọ Yorùbá. Mo fẹ́ kí ẹ̀yin OPC mọ̀ wípé ẹ pọ̀ tó àwọn ọmọ Yorùbá. Yóò ṣe kí ni? Yóò rí ìjà ọmọ Yorùbá, torí Yorùbá ni Gani ń bájà lọ́wọ́, kì í ṣe Sunday Ìgbòho. Yorùbá ni Gani ń bà lórúkọ jẹ́ lọ́wọ́lọ́wọ́, kì í ṣe Sunday Ìgbòho. Àtẹ̀yí ọmọ Ọbàtálá tó sọ pé ẹ ò lè gbé Sunday Ìgbòho sẹ́yìn Ìbà Gani, a lè gbé wọn síra sí ẹ̀gbẹ́ ara wọn. Ìmọ́lẹ̀ yàtọ̀ sí òkùnkùn, funfun yàtọ̀ sí bíláàkì. Òkùnkùn ní Gani nínú ìran Yorùbá. Mo dẹ̀ ti ní mi ò jà. Ẹ̀yin kábíyèsí, ẹ foríjì mi, ẹ foríjì mi, bàbá mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, kábíyèsí, ẹ foríjì mi. Gani must come out and clear the name of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, and the all Yorùbá must know, and we want to know ikú tó pa Bọ́lá Ìgè, àwọn tó pa Bọ́lá Ìgè, ikú tó pa Bọ́lá Ìgè. Àwa ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá all the Afẹ́nifẹ́re, ó ti yẹ kó jáde síta. The Afẹ́nifẹ́re, kó jáde síta. Ẹ̀yin Council of Elders in Yorùbá land, kẹ́ jáde síta. Ìjọ yìí ti kọ ẹ̀yin àgbààgbà. We want to know the killer of Bọ́lá Ìgè. Ẹni tó wà ńbẹ̀ tó witness ẹ ti jáde síta, tí í ṣe Gani Adams, pé òun mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Ọ̀dọ̀ òun náà claim pé wọ́n sọ fún òun ni. Ẹni tó sọ fún yẹn, Gani máa mú onítọ̀hún wá síta. Onítọ̀hún ló máa wá fún wa ní evidence tá a wá rò ó. We want to know it. Ikú Bọ́lá Ìgè, ọgbẹ́ ọkàn ni fún ìran Yorùbá. Ikú Bọ́lá Ìgè, àdánù ńlá ló jẹ́ fún ìran Yorùbá. So tá a bá rẹ́ni tó bá sọ̀rọ̀ tó mẹ́sàn nípa ikú tó pa Bọ́lá Ìgè, tí gbogbo ọmọ Yorùbá, tí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ ṣe bíi pé ẹ̀gbọ́n, ìkà nìyí o, ìkà. Ẹ jẹ́ ká bẹ èèyàn kan jó fi tírí òfin ní ṣẹlẹ̀ ní ìran Yorùbá mọ́. Bàbá wa, ẹ ti di bàbá wa náà, bàbá wa Senator Iyìọlá Omiṣore, come out. Bàbá wa Senator Iyìọlá Omiṣore, former governor of Ọ̀ṣun State, please come out. Ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀ pátápátá, ẹ bá wa, ẹ̀yin tí ẹ bá mọ nọ́mbà bàbá mi Iyìọlá Omiṣore, ẹ bá wa pè wọ́n. Bàbá wa Iyìọlá, Senator Iyìọlá Omiṣore, former governor of Ọ̀ṣun State, come out. Torí ọ̀rọ̀ Bọ́lá Ìgè, wọ́n jù yín sẹ́wọ̀n.
Wọ́n lẹ́yìn lẹ pa Bọ́lá Ìgè ń gbà yẹn lọ́hùn, wọ́n jù yín sẹ́wọ̀n. But Gani ti jẹ́ ká mọ̀ ń sí pé ẹ̀yin kọ́ lẹ pa Bọ́lá Ìgè. Ó yẹ ká ẹ ní interest nínú case sà. Ó yẹ ká ẹ ṣe kí ni, ká ẹ ní interest nínú ọ̀rọ̀ tó ń jà rìnrìn yìí sà. Ó yẹ ká ẹ ní interest, ó yẹ ká ẹ ní interest pé ẹ ẹ̀ṣẹ̀ tó ní mo ṣẹ̀rẹ̀ tó fi jù mí sẹ́wọ̀n lèèyàn kan bá jáde síta sí tó lóun mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Ẹ dẹ̀ dákẹ́ bàbá mi. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, níbi ojú rẹ ti mọ́ wá, ẹ bá mi attack bàbá Iyì Ọlá Omiṣore. Bàbá mi Adékúnlé Rótòlú, you are welcome. Adébísí Kamaru, you are gbogbo yín, ẹ kú òǹgbẹ, yóò dára fún yín o. Ẹ bá wa mi attack bàbá Iyì Ọlá Omiṣore pé Gani ti lóhùn mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Bàbá should have interest in this case. Yes, all the Afẹ́nifẹ́re, ó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Bí àwọn Táyọ̀ Àyìndé bá láwọn òṣèjọ́, tí Tinubu, Jagaban of Yorùbá land, Jagaban of Nigeria, tó bá lóun òṣèjọ́, ṣùgbọ́n Iyì Ọlá Omiṣore, ojú yín rí ní tí ò yẹ kó rí, ohun tí ò yẹ kó fi lọ̀ yín, wọ́n fi lọ̀ yín. A jẹ́ pé ìyà ìmọ̀jí lẹ lọ jẹ nínú ẹ̀wọ̀n. Ó yẹ kẹ́yìn náà dìde ń sí pé ẹni tó pa Bọ́lá Ìgè yẹ ẹ fẹ́ mọ̀, kẹ́ ẹ yaró padà. Ó yẹ kó tó sanwó gbàmá bínú fún yín, bàbá wa Iyì Ọlá Omiṣore. Ẹ jájọ wọ́ọ̀dì Gani dé ilé ẹjọ́, yóò dárúkọ ẹni tó sọ fún pé Sunday Ìgbòho wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Á tiẹ̀ jẹ́ ká mọ gbogbo àwọn score tó pa Bọ́lá Ìgè. Ẹ gbọ́ mi bàbá mi, ni mo fi ní pé ijó yìí àjọjó gbogbo wa ni. If Gani refuse to come out, mo ti sọ, ṣé ẹ rí tẹ́ àwọn tí ẹni bí bá ti yí ìyàn ká, ìwà ibi lèèyàn máa wù. Tẹ́nìyàn bá ti wà láyé tí ò lólùmọ̀ràn gidi, yóò máa ṣìwàwù ni. Tí agbéraga ènìyàn kan bá wà tó tún wá lẹ́ni tó jẹ́ agbéraga lẹ́gbẹ̀ẹ́, wọ́n jọ parun papọ̀ ni, torí wọ́n máa ṣe ohun tí ò yẹ kán ṣe, ohun tí ò yẹ kó tẹnu wọn jáde ni wọ́n máa tẹnu wọn jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ni orí kan lè nìyẹn máa ń larí mọ́ tí ò ní larí mọ́ kan mìíràn. Sunday Igboho yìí ṣọ̀tá yín, ṣùgbọ́n ẹ torí Sunday Igboho ẹ sì sọ ní gbòòrò ẹnu, ẹ torí Sunday Igboho ẹ kọjá àyè yín. Sunday Igboho sọ wípé Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira, kan yé pa wá nípakúpa mọ́, pé kí ìran Yorùbá kó dá dúró, kí ìran Yorùbá. Àkókò Sunday Fọlá Ṣẹlẹ̀ Òjó, you are welcome bàbá mi for the first time. Kí ìran Yorùbá ká lè rí ògo wa lò. Ẹ sọ Sunday Igboho di ọ̀tá, ẹ̀ ń lépa Sunday Igboho kiri. Ẹ fẹ́ kí ìran Yorùbá ó dé ilẹ̀ ìlérí wa, á dẹ̀ máa débẹ̀. That is our target. Àwa ń pariwo pé Nàìjíríà is a scam, pé Nàìjíríà ti kú, ṣùgbọ́n nítorí pé Gani Adams ti ń rí owó nínú Nàìjíríà, that is why ló fi ń gbógun ti gbogbo àwọn tó bá sọ pé àkókò tó fún ìran Yorùbá láti bọ́ kò nínú ìgbèkùn. Olórí OPC ní Ọ̀yọ́ State, Gani ní pé wọn ò gbẹ́dọ̀ dìbò fún Tinubu, pé Peter Obi náà gbẹ́dọ̀ dìbò fún. Òun ló dá OPC Ọ̀yọ́ rú. Ẹ gbọ́, ẹ̀sùn wo ní Gani fi kan bàbá Frederick Fáṣẹ̀hùn pé bàbá Fáṣẹ̀hùn lọ gbowó lọ́wọ́ olóṣèlú? Bàbá Frederick Fáṣẹ̀hùn ti sọ OPC di political party, pé wọ́n dẹ̀ sọ pé with the they must not play politics in the OPC. Kí ni Gani play sí? Ó gbowó lọ́wọ́ Jonathan o, ó tún gbowó lọ́wọ́ Peter Obi. He command all the coordinator, state governor, Pé kọ́ lọ sọ fún ISIS coordinator wọn pé wọn ò gbẹ́dọ̀ ṣiṣẹ́ fún Tinubu. Àwọn òṣèlú, ṣùgbọ́n tó dá wàhálà lẹ̀ sáàrin wọn lọ́yọ̀ọ́ lèmi sọ pé wọn ò gbẹ́dọ̀ ṣiṣẹ́ fún Tinubu, Peter Obi náà gbẹ́dọ̀ ṣiṣẹ́ fún. Ẹ̀sùn tó fi kan bàbá Frederick Fáṣẹ̀hún, ẹ̀ṣẹ̀ tí bàbá Frederick Fáṣẹ̀hún ṣẹ̀, tí Gani ní bàbá Frederick Fáṣẹ̀hún ṣẹ̀, ṣé òun náà kọ́ ni Gani ló ń yí ròmùròmù nínú ẹ̀ lẹ́nìí? Ìyẹn ò kàn wá. Kó jáde síta, kó wá clear orúkọ ẹni tó bàjẹ́. Sister wa kan máa ń ṣeré lórí social media, ṣàlàyé kí Gani náà kọ́ wá sọ̀rọ̀ ẹ̀ di bàbá ṣàlàyé, kó wá clear orúkọ Sunday Igboho, ohun tó mọ̀ nípa ìrìn àjò Sunday Igboho, bí Sunday Igboho ṣe di ayakila. Ó pe Bọ́lá Ahmed náà ní apààyàn, Bọ́lá Ahmed ní apààyàn. Táyọ̀ Àyìndé òun ni messenger tí Tinubu máa rán ní iṣẹ́ tó bá fẹ́ pààyàn. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lórí voice message yẹn. Adẹnìkan mú voice video or message tí Sunday Igboho ti attack tàbí tó ti rubbish Gani Adams, wọn rí mú síta. Ẹja tó pàdé lọ́sàn-án. Ẹ má gbàgbé, àwọn bàbá wa kan rìnrìn kan lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá wa ní a máa débi tá a fẹ́ dé. Ìkóríta kan la tún wà yìí. Ìgbà kan ní ìkóríta ti dúpẹ́. Ọlọ́run mú wa, ó mú wa kọjá ẹ̀yẹ dúpẹ́, dẹni àná, ó dẹni gbàgbé, àti máa borí eléyìí. À ń sọ̀rọ̀ nípa rédíò tá a fẹ́ máa present ẹ̀ fáwọn ọba wa. Àwọn ọba Yorùbá ti dìde, àwọn náà ti rí pé ikú ti wọlé, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ bí ikú yẹn ṣe máa padà síbi tó ti ń bọ̀. We want to appreciate them. A fẹ́ máa lọ sí palace àwọn ọba yẹn lọ́wọ́ òfo. Please, you can support. Bó jẹ́ rédíò bẹ́ẹ̀ bá pè lé ní, mo ti rí àwọn màmá kan ti pè pé àwọn fẹ́ ra rédíò fọ́ba ìlú wọn, àwọn àtàwọn ìjòyè, pé àwọn máa pe kábíyèsí. Ìjòyè mélòó ló wà ní palace náà, ló wà ní palace ọ̀dọ̀ wọn àti kábíyèsí? Àwọn máa ra rédíò yẹn. You can do the same thing just to appreciate our leaders. Rédíò yẹn máa jẹ́, ó máa ṣiṣẹ́ kan gbòógì nínú ayé Yorùbá. Ẹ̀yin olóyìnbó lẹ sọ wípé information is a power. Tẹ́ bá ti ń gbọ́ ìròyìn yẹn, wọ́n á lórí ọ̀fẹ́ àti grab number ń bẹ̀. Tí wọ́n bá gbóòórùn àwọn onísùmọ̀ bíi ládùúgbò wọn, á yìí sì fún wọn láti pè lórí rédíò yẹn. Ẹni tó bá pè lórí rédíò yẹn á lè pe àwọn ènìyàn tó wà ní surround ibẹ̀ pé ibi bẹ́ẹ̀ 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 wọ́n láwọn ará bíbá túdé o. Níta fi ń polówó rédíò yẹn nìyẹn. And àwọn tó gbé rédíò yẹn síta, wọ́n sọ pé kì í ṣe fún gain, not for gain. Bí wọ́n ṣe ń tà á náà tún fowó ẹ̀ lọ ṣe mi, kì í dẹ̀ ṣe Nàìjíríà náà ti ṣe, wọ́n ń gbé wá láti Japan ni. ₦35,000 ni láti ìlú òyìnbó náà ti ń kó wá. Tẹ́ bá fẹ́ gbọ́ detail, máa fún yín ní phone number wọn kẹ́ ẹ lè mọ̀. We need that radio. Tó bá jẹ́ ọ̀dọ̀ ọba mẹ́jọ la lọ, tíjòyè ẹ̀ bá ṣe mẹ́fà, tíjòyè wọn kọ̀ọ̀kan ṣe mẹ́fà, ká lórí ọ̀fẹ́ nígbà tá a bá sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ tán, we be able to give them pé bàbá, àwọn ọmọ yín ní ká fún yín rédíò yìí pé ẹ tàn kẹ́ máa gbọ́. Òun lè fi máa rí ló fi dàbí pé Haúsá lágbára jù wá lọ. Tán bá lọ gbé kànga, ẹ̀ rí rédíò yẹn lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á gbé kọ́ ẹ̀gbẹ́ ẹ lè ẹ bá gbọ́ kan sọ pidgin bẹ́ẹ̀. You will never see kan sọ broken bẹ́ẹ̀. Èdè wọn náà ni èdè Fúlàní yẹn náà máa sọ. Yorùbá, please support it. Ẹ support rédíò yẹn. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, not for me, fún àwọn kábíyèsí wa, fún àwọn àgbààgbà wa ni, kó lè mú iṣẹ́ òmìnira wa, kó lè mú rìn, kó lè mú sá eré, ká lè mọ̀ pé lóòótọ́ Yorùbá ni wá. Ọmọ ọkọ, ọmọ ọba kì í jagun bí ẹrú. We are more than them. Yóò dára fún yín. Ẹ kú ìsinmi ní o. Ẹ ní bá wọn mọ̀ṣì láyé, ẹ dẹ̀ ní wówó tì, owó àwa yín wá, ẹ ní ṣerú owó lágbára Ọlọ́run.
God bless you all. Ẹ ṣé gan.